Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Jọláyẹmí ọba akéwì, afọ̀rọ̀dámọ́lẹ́kùn àríṣe kándúkándú, àtúwọ̀n ká níbi wọ́n gbé ń dáná rọ́ ọmọ àtiró bẹ́lẹ́sìn dọ́gba, àfèdè dáwọn lẹ́kùn ìwà ìbàjẹ́, ọkùnrin jìnnìjìnnì tí má ṣe bíbí òtútù. Jọláyẹmí ọba akọrin, ọ̀dàlápá fọmọ okùn rọrí, ìjì ńlá ọba akéwì tí já lójúde Ṣàngó, afẹ́fẹ́ ńlá ni ọ́ tí já lójúde Kòso, onípankẹ́rẹ́ oró tí nàṣebi sáré ọmọ olódò dẹ, awọlé ẹni bí dáwọn lẹ́kùn ìwà ìbàjẹ́, ọ̀wọ̀ dẹ̀dẹ̀ ìka tẹ́rùtẹ́rù. Jọláyẹmí agbẹnulébara rẹ̀ lẹ́rù ọkùnrin ogun ọ̀làkàkà bàjá, arúdólérí gúnyán funfun lẹ́lẹ́, apàkùrọ̀ lójúgun ẹsẹ̀, ẹni àfàkàsù ẹ̀bà mẹ́rin ṣe lálejò tó dá mẹ́ta padà wọ́n ní kí ló dé, ọlákàsù mẹ́rin ò lè yóò bí ìkan ṣoṣo, àfọwọ́lásán gbọ́n kó gbóná nínú agbada, ìbẹ̀rù àwọn òṣèlú ní gbogbo lẹ̀kílẹ̀. Jọláyẹmí ọba akéwì, ọ̀gá mi ọlọ́jọ́bí ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ojú yín ti rọ́dún, ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe lọ́lá adániwáyé tó dá gbogbo wa. Ikú ò ní pa yín ní rèwerèwe lọ́lá adániwáyé, ẹ̀ ní fàìsàn ló gbà. Jọláyẹmí ọba akéwì mi ọ̀wọ́n, ọmọ ọlọ́jọ́bí tí ń mì gbòòrò tìtì lọ́wọ́lọ́wọ́, ọmọ ọlọ́dún lọ́dún yẹ. Jọláyẹmí gbayì nípò lóríire. Jọláyẹmí Rótìmí ọmọ ọlọ́jọ́bí àsìkò. Ọjọ́ 24 oṣù kejìlá, on the 24 of December ni wọ́n bí Jọláyẹmí ọba akéwì tí mò ń wí. Ọ̀dáyé mumi ayé, ọ̀dàgbàgbà yìí, ó sì jólógun ọmọ fáwọn tó bí i lọ́mọ. Jọláyẹmí Rótìmí ọwọ́ àdọ́ba akéwì tó gbayì tó gbára wọ̀. Abíọ́dún ọba akéwì Rótìmí tí jẹ́ Jọláyẹmí, ẹ ti sọdún ọdún yìí o, ẹ ṣe tẹ̀mí lọ́lọ́lọ́hún ẹ̀ ní kú, torí pé apẹ́ bí ewé àpẹ́, adáralẹ́wà bí ọ̀sìn, ajímọ́pòǹgbé omi bí ewé rinrin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn pawọ́pọ̀ wọn á gbé ẹrú Jọláyẹmí ọba akéwì náà dókè àgbà, torí pé bómi bá balẹ̀ omi á nípa, ọ̀wàrà òjò balẹ̀ tá ṣìàṣìà. Jọláyẹmí ọba akọrin, kó o gbó kó o tọ́, kó o dàgbà bí ara kan òkè ọ̀hún tó gbogbogbò tó dọ̀mọ́ owú tọmọ owú jẹjẹjẹ nígbà ń tọ́dọ̀ kínní. O ti wá sọdún ọdún yìí o, lọ́lọ́ Ọlọ́run kó o ṣe tẹ̀mí. Jọláyẹmí Abíọ́dún ọba kéwì o, ọmọ wọn lẹ́ẹ̀kan nípínlẹ̀ Kwara ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ ẹlẹ́kàn mú gbòǹgbò ṣùgbà, ọmọ àfìrùkẹ̀rẹ̀ jókògùn, ọmọ agbìngẹ̀dẹ̀ lóòjọ́, ọ̀gẹ̀dẹ̀ dàgbà lóòjọ́, ó so lóòjọ́, òòjọ́ náà lọ̀gẹ̀dẹ̀ tó pọ́n ní abẹ̀hún nílé bàbá tó bí wọn lọ́mọ, òòjọ́ náà làwọn ọ̀tá wọn tún jọ̀gẹ̀dẹ̀ nílẹ̀ ẹ̀bẹ̀. Ọmọ ogun ọ̀jàjàjà, ogun òkó wọn lẹ́ẹ̀kan méje lọ. Abíọ́dún ọmọ sọ́lọ́ òye, ọmọ àfigbáyìnwó, ọmọ òmùmúlẹ́lẹ́, ọmọ asá oní ọ̀kẹsẹ̀ ilẹ̀. Abíọ́dún ọba akéwì ọmọ olódòdẹ, ọmọ àfilẹ̀kẹta yòó lọ́nà àpà. Ẹ pariwo Abíọ́dún Jọláyẹmí ọ̀hún kí n gbọ́ sétí o. Abíọ́dún Jọláyẹmí o. Ẹ pariwo ọba kéwì kí gbogbo lẹ̀ omi tìtìtì. Ọba kéwì o. Ẹ tún pariwo rẹ̀ lẹ́ẹ̀kan sí kórìírí owú jọjọ. Ọba kéwì o. Abíọ́dún ọba kéwì Rótìmí tí jẹ́ Jọláyẹmí, ìpè ayé ni ọmọ jẹ́, òní báwọn jẹ́ tọ̀run, èèwọ̀ òrìṣà lọ́lá dániwáyé kó o ṣe tẹ̀mí. Jọláyẹmí ọba kéwì o. Bàbá wa ológun dúdú ń kí ọ kú oríire. Bàbá wa Jísafẹ́ náà ń kí ọ kú oríire. Àjànàkú akéwì ń kí ọ kú oríire. Ayé kò tọ́ akilẹ̀ ọ̀rọ̀ ń kí ọ kú oríire. Òjó Awógbèmí ń kí ọ kú oríire. Ọpẹ́ Olóbùrò ń kí ọ kú oríire. Àròlé Olódùmarè ń kí ọ kú oríire. Àpáta akéwì náà ń kí ọ kú oríire. Lọ́ládé akéwì ń kí ọ kú oríire. Kamil Aláyàndé ń kọ́, ó náà ń kí ọ kú oríire. Èmi Oníkòyí àrọ̀ ní ogun, mò ń kí yín kú oríire. Gbogbo ẹgbẹ́ akéwì tí wọ́n rántí dárúkọ, Wọ́n ń kí yín kú oríire. Wọ́n lásọdúnmọ́dún làwọ̀ àsọdúnmọ́dún, àsosùmọ́sù àwọ̀ àsosùmọ́sù. Wọ́n lọ́dọọdún la rórógbó, ọdọọdún la ráwùsá, ọdọọdún la máa ń rọ́mọbì lórí àtẹpẹ́ kánrin kéṣe. Wọ́n lọ́dún kan ò ní dé kí sápọ̀ ọmọ sọwé nínú oko. Wọ́n lọ́dọọdún ni kẹ́ mọ́ wà láàyè. Abíọ́dún Rótìmí tí jẹ́jọ́ láyẹmí, ẹ ti sọdún ọdún yìí o. Gbogbo àwọn táwọn péjú jọ ta bẹ́ẹ̀ ń sọdún ọdún yìí, àtúnjọ máa péjú ṣètọ́dún tí ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, nìkan kan ò ní kú. Ọlálékan ní kò yá àrọ̀ ní ogun mo fẹ́ máa lọ. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká máa kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì títí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.